Pé ìyẹn number one. Tẹ́ bá yá, ẹ bá sí bonnet yín, ẹ bá sí bonnet, ẹ wo omi, ẹ wo oil, ẹ wo hydraulic brake fluid so wà ń bẹ̀ náà. So ẹ wo yẹn náà wò, ẹ wo fan belt, ẹ rí i pé kò tí ì já àbí kò tí ì máa rẹ́ díẹ̀ díẹ̀, torí tó bá dójà dáàrọ̀ ọ̀nà, ó possible tó bá ti rẹ́ tẹ́lẹ̀ kó kàn
Kó já tán.
Àwa di pé àǹtí a di pé ó ń bend the piston and ring. So gbogbo àwọn kan wọ̀nyẹn á ti make sure pé tó bá ti ń wò wọ̀nyẹn déédéé, ọkọ̀ lè déédéé bàjẹ́ lójú pópó, torí ẹ ti pé bẹ́ẹ̀ ti ó ti gé, ó ti ń yà lọ dẹ́dẹ́. Ẹ nígbà tí dúró kọ́ gé tán, ẹ lọ lé mechanic, ẹ jọ̀wọ́ mi change eléyìí, ó ti gé lẹ́, ó ti gé díẹ̀ ńbẹ̀, kò ní pẹ́ gíjà. So gbogbo àwọn yẹn la pè ní first parade. Tẹ́ bá yá, ẹ sànà sí mọ́tò yẹn, you allow the vehicle to steam. Where the vehicle is steaming, ẹ lè tan trafficator yín, ẹ náà jáde. Ẹ
Ok, kẹ lọ wò ó kí só tàn.
Só tàn, só tàn wájú, só tàn lẹ́yìn. Ẹ wọ ẹgbẹ́ kejì náà, ẹ put on ẹ lamp, só tàn. Ẹ wọ, ẹ put wiper, só ń ṣiṣẹ́. So àwọn first parade yẹn, torí pé kò sí ìrìn téèyàn máa lọ ńgbà mí téèyàn máa fẹ́ dòru, ṣùgbọ́n wọ́n máa ṣe ṣe ńgbà mí kọ́ ìrìn yẹn ó dòru. Bóyá ẹ lọ síbi iṣẹ́, ọ̀gá ní pé ẹ lè lọ, ẹ dóde mi, mo fẹ́ dé nsìn, ẹ dẹ̀ dó títí ọ̀gá òde, ilẹ̀ ń ṣú.
Ilẹ̀ bá ṣú.
So definitely ẹ ti gbọ́kọ̀ wá síbi iṣẹ́, ẹ fẹ́ gbọ́kọ̀ yẹn lọ sílé, tí ò bá níná lórí, báwo lẹ fi wakọ̀ nínú lókun? So èèyàn máa fi ṣe ìgbà nǹkan wọ̀nyẹn. So ìdí tó fi jẹ́ pé gbọ́n nǹkan wọ̀nyẹn láàárọ̀ kí n tó jáde, ìyá ti rí i pé ó wà níbẹ̀. Tó bá wà níbẹ̀ tán, driver license, ìwé ìrìnnà, òun ni ID card fún òní driver.
Kó lè wakọ̀ o.
Pé ó lè wakọ̀, ó yẹ kó wà lápò ẹ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ gbà la máa ń ṣe àṣìṣe tá a máa fi photocopy driver license àbí temporary driver license tá a bá fún wa, tá a máa fi sápò, òfin ò ní gbà lọ́wọ́ wa. Tá a bá ní temporary, á gbọ̀kọ̀ lọ́wọ́ ẹ̀ pé lọ́ọ́ mú original wa, torí pé tá a bá gba temporary lọ́wọ́ ẹ̀, original wà nílé, you can still go back and still do many more.
Ọ̀dà, ẹja ṣe báyìí, ẹ ní sùúrù, ẹja kọ́kọ́ ṣe báyìí, ẹ ní sùúrù, ẹja kọ́kọ́ ṣe báyìí. Sẹ́rí lórí ọ̀rọ̀ ti driver's license, ibẹ̀ náà láti kọ́kọ́ mọ̀, ṣùgbọ́n àkọ́kọ́ lọ ka ìròyìn náà. Tá bá ti wá ka ìròyìn, tá bá ti padà dé, ètò ọ̀rọ̀ ìlú yóò tún máa tẹ̀síwájú ní àlejò wa nílé agbára, Dr. Jonathan Ọ̀wọ́adé. Ah, so èmi mo fún yín dókítà, bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ tètè sọ fún mi nísìn, èmi ti fún yín. Ẹ ti fẹ́, ẹ ti tán, wọn láwọn fẹ́ ẹ sanwó ẹ̀ fún mi, ẹ san ẹ gba dókítà.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
It's 10 o'clock.
Sobi 101.9 FM.
Aago 10 ti lù.
Sobi 101.9 FM.
Sobi 101.9 FM News. Local, foreign, sport, business and entertainment, 12 noon, 4 p.m. and 6 p.m. Only on Sobi 101.9 FM.
It's 10 o'clock. Hello, good morning, and welcome to Newsflex at 10. Here are some of the developing stories we are monitoring at the moment. Federal government extend new SIM verification deadline to October. Senate urges AGF to recover 76 billion loan from INEC, Army, NSA, NYSC, others. House of Representatives may invite Malami Ahmed Emefiele over NDIC, others account. PDP governors meet today on the Defection Electoral Act Amendment, others. Olubadan sends delegation to observe court proceeding in Cotonou in Igboho's case. Yoruba monarch in Benin Republic resolved to write President Talon over Sunday Igboho. APC sweeps Lagos Council poll. Security tight as Nnamdi Kanu trials resume in Abuja. Police arrest fake naval officer in Nasarawa State. On the foreign scene, Tunisia Prime Minister sacked after violent COVID protest. Ethiopia's regent called on army people to mobilize. China accuses United States of creating imaginary enemy in high-level talks. And in sport, Osaka cruises into third round, beats Golubic in straight set in Tokyo 2020. For details of these and more, join us in our subsequent bulletins. Good morning.
Sobi 101.9 FM News. Local, foreign, sport, business and entertainment, 12 noon, 4 p.m. and 6 p.m. Only on Sobi 101.9 FM.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan.
Ẹ tún káàbọ̀ padà sí orí ètò tá a pè ní Ọ̀rọ̀ Ìlú ní ìkànnì Sobi 101.9 FM. Lórí ètò yìí, a ti ń yànnàná àwọn kankan bẹ́yìn báyìí ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yìí. Ń tà ń yànnàná lọ́wọ́ òun náà ni ọ̀rọ̀ nípa tó jẹ mọ́ lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópónà. Òun náà la ṣe gbé àlejò Ọ̀gbẹ́ni Ọ̀wádé Jonathan tí wọ́n jẹ́ sector commandant fún àjọ FRSC. Àwọn ni wọ́n wà nílé agbára pẹ̀lú wa. Mariam, ṣé ká mọ mú ìbéèrè lọ kí mọ lédè tiwa ló ń bì?
Yes.
Ọ̀dà yes sir, mo ti fún yín dókítà lẹ́ẹ̀kan, ẹ̀ ẹ̀dẹ̀ sọ pé ẹ reject ẹ. Ọlọ́run ti ṣeun, dókítà yín ó wá bọ́ sásìkò iléyà, àwẹ̀ méjèèjì papọ̀ ní. Ok, n ta fẹ́ mú báyìí òun náà ni ẹ ti sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ti driver's license, ìpè ìwé ẹ̀rí pé tó o lè wá ọkọ̀ o òun lélẹ̀. Ẹ tó wá sọ nǹkan kan pé bẹ́ẹ̀ yẹn bá mú ẹ̀dá ẹ̀ eléyìí tá a mọ̀ sí photocopy lọ́wọ́, kò túmọ̀ sí pé bóyá ó lẹ́tọ̀ọ́ láti máa mú jáde tó bá ń wa ọkọ̀ lọ́wọ́, àbí àwọn àbí kìtì ẹ̀lẹ́ tó pẹ́ lẹ́ẹ̀kejì náà.
You mentioned temporary ID card.
Temporary, pé eléyìí tí wọ́n máa ń fúnyàn fún àsìkò díẹ̀, ìpè tó o ti béèrè fún o, ṣùgbọ́n mélèé lọ́wọ́ náà, ìyẹn náà kò lẹ́tọ̀ọ́ pé kàn lè máa mú dání. Ẹ bá wa yànnà láàrin yẹn dáadáa, báwo lèyẹn ṣe lè ṣe?
Ẹ ṣe, olótù. A máa ń fún yẹn ní temporary driver license níwọ̀n ìgbà tí original bá ti dé. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa pé original ò kì í ju 2 weeks lọ́mọ tó fi ń dé sí.
Kò ju 2 weeks lọ́mọ.
Kò ju 2 weeks lọ́mọ. So ẹni tó bá lọ sí driver license, tẹ́ kó bá ti lo 2 weeks, tí ó bá ti rí gbà, ó lọ síbi tí ó lọ sí MLA ládùúgbò wọn, kó lọ béèrè fún. Tó bá síbẹ̀, wọ́n á béèrè fún, wọ́n á bá mú wá. Lẹ́yìn 2 weeks yẹn, ẹlòmíràn á bá temporary driver license lọ́wọ́ ẹ̀ after 3 months, after 6 months. Irọ́ ní gbogbo wọn yẹn.
Nígbà tó jẹ́ pé ẹ̀yin náà lẹ fún ní.
Àwa náà má túmẹ̀, ó dẹ̀ yé wa dáadáa pé ó ń lò fún wa ni. So a kì í gbarú ẹ̀. A ní kókó lọ mú original. Tó bá wà, tó bá ti mú original wa, ó mi gbé kó ní driver license ni bí ó ṣe é ṣe kẹ́ni àti sọ́nù. Ìdí tó fi yẹ ká ṣe photocopy driver license wa ni pé ó possible kí original sọnù. Tá a bá ní photocopy ńlẹ̀, á lè ní information wa, the license number, then license number yẹn gan ni the most important thing tí a ní láti fi ṣe renewal àbí láti ṣe replacement. Ìdàfi ní láti ṣe photocopy sílẹ̀ nìyẹn. Kì í jẹ́ pé ká máa gbé photocopy káàkiri, ká pa original mọ́. Just like your ID card, you cannot show ID, I mean, photocopy of ID card to police as your ID card. Nobody will accept that from you, because your ID card, you supposed to carry the original. So in a situation where you are carrying around photocopy, you discover that you are making a mistake. Nobody will take photocopy from you.
Ok, ó dà. Ẹ̀yin sẹ́rí bẹ́ẹ̀ tí ẹ ṣe ń sọ yìí, ó dà, inú mi ti ń dùn sí bí ẹ ṣe ń mú àwọn àlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Bóyá ká tó sáré mú báyìí, ó ní wípé Ọlọ́run ò, ilé tí wàá kún fọ́fọ́, àlejò míì náà ti wọlé agbára pẹ̀lú wa báyìí. Ó ti ẹ̀dá bọ́ kwari ìdí tí ẹ ṣe ń to kíní ìpapọ̀ mọ́ra wọn, torí òun ló ń tò mọ́ra wọn, torí pé òṣìṣẹ́ aláàbò òun náà ní gbogbo yín náà, ibi tẹ́ ẹ̀kan dìmú òun ló yàtọ̀ síra wọn. Kó torí pé màá lọ sọ́dọ̀ wọn, ẹ̀yẹn tí ẹ̀ kọ́kọ́ mo fẹ́ kẹ́ ẹ fi kẹ́ ẹ kọ́kọ́ kí ara lé, ẹ bá kí ara lé, orúkọ yín àti ipò tẹ́ ẹ dìmú, ẹ bá súnmọ́ kíní díẹ̀ sí ẹ̀hán, ẹ ṣe yóò dà fún yín.
Ẹ káàárọ̀ gbogbo ara lé o. Orúkọ mi ni Babawale Zaid Afọlábí, èmi ni alukoro abọ́rẹ́nilàbòlú ti ìpínlẹ̀ Kwara State.
Ok, tá a mọ̀ sí NSCDC. Ṣe rí pé kínní àti tòun ti pé dáadáa, bàbá ṣe ń ju béèrè báyìí, àmọ́ ju béèrè báyìí. Ṣé wá rí ibi tí mo fẹ́ lọ lọ́dọ̀ tí yín lẹ́ẹ̀kan sà, ọ̀gbẹ́ni Jonathan Owóadé? Nǹkan tí mo fẹ́ béèrè ni pé àwọn ìlànà wo fún àwọn tí wọ́n bá fẹ́ gba license, ibo nkíni nǹkan tó jẹ́ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé láti rí gbà tó yẹ pé wọ́n fi ní bọ́ sọ́wọ́ gbájú ẹ̀?
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ síwájú, wọ́n fẹ́ gba driver's license, a níbi tá a pè ní driving school. A ní láti lọ sí driving school. Òfin dẹ̀ sọ pé ká máa lọ bẹ̀ ní one one hour every day, ká máa lọ one hour níbẹ̀.
Tí wọ́n fi lọ́mọ gba ìdánilẹ́kọ̀ọ́.
Gba ìdánilẹ́kọ̀ọ́ fún 26 days. So lẹ́yìn 26 days, a ti fẹ́ bẹ̀rẹ̀ online exam. Bóyá ẹni driving school, Madam Mariam náà ní driving school, èmi náà ní driving school. Ìgbà kan náà, wọ́n máa fún wa ní time tí wọ́n máa kó àwọn applicant wọ́n bá tó wọ́n máa ṣe online exam and going to be virtual exam.
Kò ní jẹ́ pé bá máa jókòó fún applicant, máa bá ṣe, àbí madam máa jókòó fún applicant.
Àwọn jókòó sí nǹkan rẹ ní o.
Máa jókòó sí nǹkan ẹni tó bá pass, ó pass. Tó bá ti pass, you will still continue. So àwọn èèyàn ẹ̀rọ wọn lọ síbẹ̀, kò ní ṣẹlẹ̀. So tó bá lọ, tó bá gbà dánilẹ́kọ̀ọ́, ìgbà tó bá béèrè exam lọ́wọ́ ẹ̀, you will be able to pass. Before now, àwọn kálukú ló ń ṣe exam fún àwọn ọmọ wọn tí wọ́n and then fún wọn ní certificate. So ìgbà tí wọ́n gba certificate driving school ní ọ̀sẹ̀ lọ́sọ̀dọ̀ VIO, VIO máa confirm pé ṣé lóòótọ́ lẹ́ni ìmọ̀ mọ́tò wà. Àwọn máa ṣe test fún. Tó bá rí pé ó bá pass, wọ́n á sign form ẹ̀ pé ó lè lọ sanwó sí KWRS. Tó bá sanwó ní KWRS, àwọn mú receipt wá àbásọ̀dọ̀ wa ṣe capture. Ìgbà la máa ń fún wọn ní temporary driver license tó bá jẹ́ pé ẹni tí ò ní tẹ́lẹ̀ náà ni. But tó bá ti wá ṣe, tó bá ti fún ní temporary yẹn, like I've told you, less than one month, ó máa gba driver license yẹn. Usually kò ju 2 weeks lọ mọ́, nítorí iṣẹ́ ń lọ Lórí ẹ̀.
lórí ẹ̀.
So kò kí pẹ́ mọ́ bí ti gbà kan. Àwọn tó dẹ̀ license ní Board of Internal Revenue àbí MLA, kí wọ́n lọ gba license wọn, ti wà ń bẹ̀ tó ti sùn sílẹ̀ ń bẹ̀. À ń pariwo báyìí pé kí wọ́n jọ, kí wọ́n lọ gba license wọn. Torí a ní máa gba temporary wọn mọ́. Temporary tó ń mú dání Original.
Àfọ original.
Temporary tó ń mú dání òjò wọn béèrè original mọ́. So tí wọ́n fi sọ wá pé a ní gba temporary lọ́wọ́ ẹni tá a bá mú pé kò ní driver license.
Ok, ẹ jẹ́ ká sáré bọ́ sọ́dọ̀ àwọn tí NSCDC náà. Ah, àbí ṣé mi ṣe mistake púpọ̀? Ó dà, ẹ jẹ́ kí n sáré bọ́ sọ́dọ̀ tìyín náà. Nǹkan tí a kàn fẹ́ sáré ṣe, àti béèrè nǹkan kan lọ́dọ̀ tí wọ́n bí, àti béèrè lọ́wọ́ FRSC, àwa fẹ́ bọ́ sọ́dọ̀ NSCDC ni pé lásìkò ọdún iléyá, èrò pọ̀ tó wálé ọdún. Mariam náà ẹsẹ̀ dé náà lọlé ọdún. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀rù bá dẹ̀ ti pọ̀ nílé ọdún nìyí, gbogbo kíní máa ń jẹ̀ papọ̀ lójú pópó náà ni. Kí ni nǹkan tẹ̀yin lè rí sọ nípa iṣẹ́ titi yín lórí ọ̀rọ̀ àsìkò ọdún, pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyá?
Ẹ ṣeun, olóòtú. Kí n tó máa sọ̀rọ̀, mo kọ́kọ́ kí ọ̀gá mi tí àwọn náà wà ní orí ìjókòó, sector commander FRSC, and inú tèmi gan dùn láti pé mo tún jókòó pẹ̀lú wọn. Ní gbogbo time pọ̀pọ̀ ṣìnṣìn Ọdún iléyá, ṣe mọ̀, oríṣiríṣi nǹkan náà ni ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwa tá à ń dáàbò bò lù, gbogbo wa la jí pépé láti ṣiṣẹ́ wa ní ààbò ara ẹni làbòlú ti ìpínlẹ̀ Kwara.
ọdún.
Àwọn tí commandant mi tán dà síta, Commandant Mákindé Skill Àyìnlá, wọ́n lé ní 1,000, I think that's 1,000.
1,000, 1,000 náà ni.
Bẹ́ẹ̀ni, 1,000 tó tẹ́ pé gbogbo àwọn flashpoints káàkiri tó wà ní ìpínlẹ̀ Kwara pátápátá ni gbogbo wọn wà káàkiri, and gbogbo àwọn bíi borders wa kọ̀ọ̀kan náà, I make sure pé a tún reinforce àwọn èèyàn, kì í ṣe pé àwọn tó wà ń bẹ, a tún fi kún àwọn tó wà ń bẹ náà. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa náà, àwọn náà tún ṣe bẹ̀bẹ̀ ní gbogbo time yìí, pé a tún jẹ́ kí wọ́n lékún sí àwọn tó wà níta káàkiri. Nǹkan tá a ṣe yìí náà ló jẹ́ kí gbogbo ẹ lọ ní ìrọwọ́rọsẹ̀. And ṣe mọ̀ pé wọ́n ní èèyàn lè rìn kí orí má mì. Pẹ̀lú gbogbo ẹ̀ ṣe lè ṣẹlẹ̀ náà, àtúnṣe láwọn kọ̀ọ̀kan mú náà ní gbogbo ní time.
Ẹ tún ṣe láwọn kan mú náà Tẹ́sẹ̀ sófin.
àtúnṣe láwọn kan mú náà. Tẹ́tán ṣẹ̀ sófin.
Àmọ́ wá sí nǹkan.
Kódà ìkan wà gan nísìnyí báyìí tó ti ń roko ọba.
Ah.
Ṣe mọ̀ wọ́n Ah, nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé ó lọ jí, ẹni yẹn lọ jí bale aṣọ.
Irú ẹ̀ṣẹ̀ wo ló ń tàn ṣe? Ah, ló bá tán.
Bale aṣọ bíi 100 yards.
Ọkọjá yìí Ọkọjá yìí.
Ṣe mọ̀, tó bá tẹ̀ mọ́ kó fẹ́ ṣọdún, kì í wá ṣe pé kó wá lọ ṣe nǹkan tó ṣe jí yẹn tiẹ̀ ti pọ̀ jù.
Ah, sóò ní kó wọ aṣọ bale ni.
So àti mú obìnrin ni, so àti gbé báyìí.
Serious? Okay.
Obìnrin ni.
There's this question I want to ask you, sir. I've asked the sector commandants.
All right.
During this Ileya festival, it seems there was a whole lot of collaboration between you and other sectors.
Sister agencies,
Yes. So, and definitely we've seen the results. But what exactly are you? What are your plans apart from just this festive period, all around the year?
This festive period,
What are your plans in partnership with other sectors to maintain peace in the state?
Thank you very much. You see, security is a collective responsibility, and we can't do it all alone. That's why we have the FRSC, we have the police, even outside the country. That's why security is very, very easy and things are going on well. And thank God Nigeria too, we are just following suit. So what NSCDC, what we're trying to do in order to keep peace in the country, we've been doing a lot of things. Just like what you're doing here, we have enlightenment program that we run every week. We give people security tips and guides. Every security-related issues are what we discuss on the program. And proactive measure, it really matters than when something really happens. So, and apart from that, any opportunity we have on here like this, we throw our hotlines open because, you know, we have a slogan at the Nigeria Security and Civil Defense Corps that is, when you see something, you say something. You know, so because we can't do it all alone. And we, like I always say, we are not magicians, neither are we miracle workers. We feed on informations. So these are some of the things we are doing. And apart from that, our patrol, we normally do our routine patrols, you know, every time. We have strategic places whereby you see some of our vehicles, you know, and some of our officers and men of the corps You see them armed men. Yeah. So these are part of the things.
You mentioned something about hotlines. You have hotlines that people can call.
Yes.
Can you please give us the hotlines here?
Okay. 080 6225 41 63. So you can call that one. So definitely You can call the number and definitely will respond to you.
Anyone can call this number?
Ok, bóyá ẹ tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn pè lẹ́ẹ̀kan sí i fún àwọn tó bá fẹ́ kàn sí àjọ NSCDC, àbí fún tó bá yá wọn fẹ́ fi nǹkan kan tó yín létí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ok, ẹ bá tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn pè síta.
080 6225
080 6225 41 63.
41 63. Àwọn tí wọn bá dẹ̀ fẹ́ pè, wọ́n lè wá sí àgọ́ wa. We have our suggestion box. So wọ́n kàn drop nǹkan tó ń bá rí.
Ok, wọ́n á kọ ìwé yẹn, wọ́n á kàn jù síbẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ ní Bóyá ládùúgbò kan ni o, aláwọn amúgbó tó pọ̀ báyìí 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 ni o, ẹ kàn ra fi síbẹ̀. Ah, ládùúgbò kan ni o, àwọn kan ń ṣiṣẹ́ láabi báyìí báyìí ni o, kọ́kàn ra kọ́ síbẹ̀.
Ó dáa.
And that person will actually be protected.
Kán tó mọ nǹkan tó ṣẹlẹ̀. No, we protect our informants. We protect our informants.
Ok, ẹ jẹ́ kí n wá ṣe ìbéèrè kan báyìí nísìnyí báyìí. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé àwa ní kíláàsì ṣé wá rí kíláàsì nísìnyí, gbogbo àwọn táwa ń bí ẹ wá fẹ́ sọ wá sí kíláàsì báyìí o. Ẹ rí i pé ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn, ẹ̀ṣọ́ aláàbò làwọn náà. Àwọn ń sọ̀rọ̀ pé ojú pópónà là ń tì sí wọn látàárọ̀. Ẹ̀yin ní ìsìn tí yín tó yàtọ̀. Ṣẹ́rí èmi lójú ti tèmi tí mo dúró, èmi ò mọ Mariam o, iṣẹ́ yín ti jàn pọ̀ lójú mi. Èmi wá fẹ́ jẹ́ ká ṣe nǹkan kan ká tẹ̀ ọkọ́ sọ yàtọ̀ láàrin méjèèjì. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wa Jonathan Owóadé.
Doctor.
Ah, mo ti fún yín dókítà lẹ́ẹ̀kan, méje ń gbàgbé Dr. Jonathan Owóadé. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá wa ṣe àlàyé díẹ̀ ìyàtọ̀ tó wà ń bẹ̀, iṣẹ́ tó jẹmọ́ṣẹ́ tiyín nìkan.
Ẹ ṣe, olótú. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ iṣẹ́ tiwa, lójú pópó ní iṣẹ́ wa wà. Àwọn tá a bá rí àwọn tó bá jẹ́ bí ọ̀daràn, bí ẹni tó jalè àbí ẹni tó mugbó, a máa pe àwọn agencies tó wà in charge. A lè pe àwọn civil defence, a lè pe NDLEA, a lè pe ọlọ́pàá. Ṣùgbọ́n tiwa, ọkọ̀ gbé overload, ọkọ̀ ń lo fóònù while driving, òun drive without driver license, òun wa mọ́tò under the influence of drugs, òun you are committing traffic offences.
Gbogbo òfin tó jẹ mọ́ tójú pópó náà.
So ẹ̀yà ń lò òfin ojú pópó, àwọn tí a wà fún nìyẹn. So àwọn a sì nípa àwọn tó mú àwọn tó ń dáná.
Ẹ̀yin tiyín ẹ̀yin àbẹ́yìn náà ṣe pé òkè tí wọ́n bá wà lójú pópó ló yá sí boot ẹ, kí ló kó síbẹ̀?
À ń sí boot.
Kí bóyá kẹ́rù kan tí ò dáa.
Normally, tá a bá rí ẹni tó bá kó àwọn ọmọ tí wọ́n fún trafficking, a máa ń pe A lè pe civil defence, a lè pe ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ sí.
ìyẹn ọ̀tọ̀.
Àwọn ò ní right láti prosecute irú àwọn yẹn. Àmọ́ a lè ta wọn lólobó pé àárín nǹkan báyìí o, Ẹ wá wo o.
Àárín nǹkan báyìí ń bí o.
So àtàwọn bá dẹ̀ débẹ̀, wọ́n náà fojú lámẹ̀tọ́, wọ́n á fi wò ó. Tó bá yẹ pé ohun tí wọ́n lè fi wọ́n lẹ̀ ni wọ́n á mú, wọ́n á fi wọ́n lẹ̀. Tó bá yẹ pé no kọ́ lọ sọ́fíìsì, wọ́n á continue from there. Ṣùgbọ́n tiwa, basically traffic issues ni àwọn ń dí pẹ̀lú.
Ok, ẹ jẹ́ kí n tó padà sọ́dọ̀ tiyín náà. Ẹ rí i pé àwọn ti kọ́kọ́ sọ tiwọn nísìn, ó ti yé mi, àmọ́ ti tọ̀dọ̀ tiyín ò tí ì yé mi tán, torí pé tá a bá wò ó, ṣe kọjọ́ tọlọ́pàá, kọjọ́ tí NSCDC, tí NSCDC tiyín àti àwọn kí ni wọ́n tó pé àwọn tẹ̀kan, ẹ má jẹ́ mo ti gbàgbé, àwọn NDLEA, ẹ rí i pé gbogbo ẹ̀ fẹ́ jọra wọn. Ẹ bá a ṣe àlàyé nǹkan tó jẹ mọ́ṣẹ́ tiyín bẹ̀.
Ẹ ṣeun, olóòtú. Tá a bá sọ̀rọ̀ nípa ààbò ara ẹni làbòlú, iṣẹ́ tí ìjọba gbé lé wa lọ́wọ́ ó yàtọ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn kankan wà tájọ́ máa ń ṣe pọ̀ pẹ̀lú àwọn tó kù, ìyẹn ní general duties, tẹ́ pé àjọṣepọ̀ náà ni. Bóyá ibì kan wà tẹ́ pé èrò pọ̀, nǹkan bẹ́yẹn, a máa wà ń bẹ̀ láti bá wọn keep crowd tàbí pé kí nǹkan burúkú kó ṣáà máa ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tí ìjọba gbé fún wa tá à ń ṣe, òun náà ni pé alákọ̀ọ́kọ́ ni ti gbogbo critical infrastructure and national assets and gbogbo àwọn nǹkan tó jẹ́ pé ohun àlùmọ́ọ́nì ìjọba, gbogbo àwọn tó jẹ́ pé iléeṣẹ́ ìjọba, gbogbo àwọn nǹkan tí àwa ń ṣọ́ nìyẹn. And lives and properties, especially gbogbo àwọn èèyàn, ìdáàbòbò àwọn èèyàn pátápátá. And ìkan tún wà, private guard companies. Gbogbo àwọn private guard companies tẹ́ ẹ rí all over the federation, àwa la ń fún wọn license. We train them, we retrain them. Ṣe mo bá ṣe sọ pé ṣe mo iṣẹ́ ààbò pé ó lọ títí ni.
Ó fẹ́.
So a dẹ̀ rí pé kì í ṣe gbogbo náà ni ìjọba lè absorb pé, ah, ok, káwọn ilé ìtura káwọn pé ok, torí ẹ̀ a ní private guard company. So civil defence, a máa ń ṣe training and retraining fún wọn. A dẹ̀ rí pé wọ́n ṣe dáadáa, wọ́n wọṣọ gidi dáadáa, wọ́n fún wọn lówó dáadáa bó ṣe yẹ.
Kì í ṣe pé ẹnìkan kan lè ro báyìí nísìnyí, irú ilé kan nísìnyí, kó wọ kí, ah, ok, èmi náà fẹ́ da àwọn security agency tèmi náà mo fẹ́ dálẹ̀, kó sì kó àwọn adẹ́sì jọ, kó sì mọ ṣiṣẹ́ lọ.
Wa kọ́kọ́ wá sí iléeṣẹ́ wa náà.
Yóò kọ́ wá sọ́dọ̀ tí yín.
Bẹ́ẹ̀ni, wá dẹ̀ Yes, you meet all the criteria before we issue license.
License.
So nígbà tá a bá ṣe yẹn tán ni wàá ṣẹ̀ṣẹ̀ wá lọ dá
Tiẹ̀ sílẹ̀.
Ẹni ara nǹkan tí o gbọ́dọ̀ ta gbọ́dọ̀ ni pé bóyá o ti jẹ́ bí ọ̀gágun fẹ̀yìntì ọlọ́pàá kan rí tàbí army, ìgbà nǹkan bẹ́yẹn ta máa ń consider yẹn kó tó di pé wàá bẹ̀rẹ̀ private guard company.
Tẹ bá wá fún wọn tán, àwọn táwọn bá ń gbà síṣẹ́, ṣe ẹ̀yin náà lẹ́ẹ̀ train wọn ni àbí àwọn náà train ara wọn?
A máa ń train wọn. Ṣe àwọn míì wà tẹ́ pé àwọn ọ̀gá wọn náà ti máa train wọn, ti máa kọ́ wọn láwọn kan, but àwa a máa make sure pé a máa ń ṣe routine training. So tẹ́ pé tí wọ́n bá ti wá bẹ̀yẹn, a máa train wọn nínú àgọ́ wa náà ló ń gbogbo wọn máa wá tá a máa train wọn. Láti ẹ̀kan lè ṣe.
Sir, okay. What about events? Because most time you attend events of multitude where you see multitude of people. Sometimes you see this and we see your staff protecting that. Is it part of your purview?
Yes, it's part when we see that dignitaries will be around. Maybe governors, commissioners, ministers definitely will be on ground. So, but if it's just a normal thing, we advise them to go and pick private guards that is very close to their area. Yeah. So, and there are some things we do that we know that if it's not commanded, definitely we hand them over to the appropriate quarters. For instance, now let's say we bust and we saw some guys smoking marijuana. And after, I mean, apprehending them, we make sure that we drop them for the NDLEA. You understand? And something happened some few weeks ago whereby a boy was kidnapped, was about to go and be killed. But thank God we were able to apprehend that person. And it is between the border of Benin Republic and Nigeria. So the case has to do with the Nigerian immigration. So that's how we do our thing. And any case that involves human trafficking, maybe irú àwọn ọmọ tó máa ń lọ fi ń ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri nǹkan bẹ́ẹ̀, ṣe mọ̀ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, a máa ń gbé wọn fún àwọn NAPTIP because we have a unit in our place of work. We call it the anti-human trafficking. So these are some of the things we are doing. Àmọ́ pé gbogbo ẹ̀ ó fara pẹ́ra wọn, but àwọn tá a bá mọ̀ pé àwọn tí tó ń ṣe kíni ni, tá a bá ti ṣe dé ibi tó yẹ ká ṣe dé. There was a time we have a case of homicide. So we hand it over to the Nigerian police.
Okay, so that's how you
So that's how we work together.
Ok, ó dà, ẹ jẹ́ kí n tó padà sí ọ̀dọ̀ tiyín náà. Lóòótọ́ àwọn tí ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé irú ètò tá à ń ṣe lọ́wọ́ yìí, ìdánilẹ́kọ̀ọ́ ni fún àwọn aráalé, torí gbogbo nǹkan tẹ́yìn méjèèjì ń sọ ìgan látàárọ̀ gan, ṣé káwọn sọ pé strange sí wa, bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ àwọn tí wọ́n ń gbọ́ wá ńlé náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ tẹ́lẹ̀ òun lẹ̀ ń bá wa tan ìmọ́lẹ̀ sí. Ẹ jọ sà, lọ́dọ̀ títí yín, FRSC, àwọn tí wọ́n wa ọkọ̀, àwọn ọlọ́kadà, àwọn onímọ̀rúwá, ǹjẹ́ ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún wọn débi pé wọ́n mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́, abẹ́ ẹ̀ wulẹ̀ ṣètò ìdánilẹ́kọ̀ọ́ kankan, ẹni tọ́wọ́ bá kàn ti tẹ̀ pé ó ti ṣẹ̀ sófin o, ọwọ́ tẹ̀ náà nù?
Ẹ ṣe olóòtú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, àwa gan àlè lọ fẹ̀yìntì ká lọ sùn sílé ká sọ pé magic will happen or miracle will happen on the road. Àmọ́ pàdé pẹ̀lú àwọn àjọ tó ń ṣiṣẹ́ lójú pópó bí NURTW, àmọ́ pàdé wọn, á lọ sólú iṣẹ́ wọn, wọ́n máa ń ṣe state meeting. Á lọ síbẹ̀, á fún ní ìdánilẹ́kọ̀ọ́. Alájà ariwo wọ́n dẹ̀ máa ń gbìyànjú fún wa, kò sígbà tá a débẹ̀ tí wọ́n gbà á lálejò. Bẹ́ẹ̀ náà ni RTN, alájọ Oníkíjìpá bá débẹ̀, àwọn náà fún aláyè, á bá wọn sọ̀rọ̀. Wọ́n lè fa ní 10 minutes, 15 minutes láti bá wọn mọ̀ sọ̀rọ̀, láti jẹ́ kí wọ́n mọ kí ló ń lọ o. Ẹni tó bá gbámú, ìdí tó fi sí wàhálà tó ti jàǹdùkú mọ́ ní Kwara nìyẹn, torí àgbọ́yé ó wà láàrin wa àti àwọn ọ̀gá wọ̀nyí, torí wọn ní pé ká fún ni ká tó dání, àgbà ìjàkadì ni. A ti lọ síbẹ̀, ẹ jọ sà, ohun tó iṣẹ́ tó fi rẹ wà níyì, ẹ bá bá ọmọ yín sọ̀rọ̀, ẹni tó bá ṣe báyìí báyìí láṣẹ fún wọn, tẹ̀sán fáwọn ọmọ náà, ṣe ti gbọ́ báyìí o, ẹ lọ ṣe. Tó bá ẹ tó bá wá sí ta bá mú wọn, ò ní lọ kó ara wọn láti lu iṣẹ́ pé ẹja lọ lù wọn, ẹja lọ fà wàhálà. Kò sírú ẹ̀ mọ́ ní Kwara báyìí. Àwọn tó ń wa kẹ̀kẹ́ NAPEP, Alhaji Gidado, àwọn wọn máa fún wa náà ní àǹfààní láti bá àwọn ọmọ wọn sọ̀rọ̀, tẹ́ pé wọ́n náà máa ní state meeting, tẹ́ pé gbogbo wọn láti various unit wọn wá síbẹ̀. Then àwọn ọmọ mi gan, wọ́n máa lọ sí parks, wọ́n máa lọ bá àwọn èèyàn ní tóbi tí wọ́n ń dúró sí láti Láwọn ibùdókọ̀ kọ̀ọ̀kan láti bá wọn sọ̀rọ̀ nípa bó la ṣe lójú pópó tí òfin sí jàǹbá, tí òfin sí wàhálà.
láwọn ibùdókọ̀ káàkiri yẹn.
Àwọn tá à ń ṣe ní bí tá a fẹ́ gbé àwọn èrò tó ń gbé, àwọn ọkọ̀ tó ń gbèrò, kó tó di pé wọ́n á gbé, wọ́n á múra, á béèrè ẹjọ́ dẹ́fà ọkọ̀ yìí dà, wọ́n á fi hàn wá. In most cases, nígbà míì, ẹni tí ò wakọ̀ lójú kò ní sẹ́yìn, ẹni tó fi wakọ̀ gan wà mí tí wọ́n fa gbó.
Ẹni ẹlẹ́ni.
Fa so gbó yẹn ti dínkù, kò sí mọ́ ní Kwara báyìí. Afẹ́ rẹ̀ tó wakọ̀ wọn alẹ́ òun nìyí, àwọn èrò dà, just like bí wọ́n ṣe sọ fún alẹ́ kẹ́kẹ́ wọ́n ní emergency line, àwa náà ní emergency line. Emergency line wa ní 122.
122.
It's toll free.
Ok, tán bá ti pé 122, á já sí ọ̀dọ̀ yín.
Á já sọ́dọ̀ wa.
Ọ̀dà.
Wọ́n á dẹ̀ béèrè pé kí ni ìṣòro tẹ́ ẹ ní.
Wọ́n á dẹ̀ sọ.
Bóyá ọkọ̀ yẹn ń wa ọkọ̀ bí ẹni tí wọ́n ṣépè fún ni, wọ́n á lè pè wá, torí gbogbo àwọn patrol cars wa láti track ní Àbújá, tó jẹ́ pé ẹni tó bá ń wakọ̀ lọ́nà tí ò bófin mu, á ní ẹ̀ǹbọ̀lẹ̀ forí lé. Tẹ́ bá ti sọ bẹ̀, wọ́n á wo àwọn ọkọ̀ wa tó wà lójú ọ̀nà bẹ̀ yẹn, wọ́n á dẹ̀ pè wá.
Wọn á ní pé ọkọ̀ báyìí ń bọ̀, ká ṣe ohun tó yẹ ká ṣe fún wọn.
Kódà ẹ má bínú, ìbéèrè kan tí wà tí mo fẹ́ béèrè nísìsiyìí, torí pé ẹ ti sọ̀rọ̀ nípa àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà fáwọn onímọ̀rúwa. Ẹ ìwà mọ̀ bóyá ẹ̀yin lẹ sọ fáwọn onímọ̀rúwa pé ká má máa lo side mirror.
Àwa kò sínú tá a bá ẹ bá lọ sí olúléeṣẹ́ wọn, àwọn tó jẹ́ ọ̀gá wọn náà, àwọn tó jẹ́ ọ̀gá wọn náà ń ṣiṣẹ́, torí ìgbà tá a débẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ti pẹ̀lẹ́ mú ọ̀lẹ̀ jẹ.
Wọn kì í lò.
Gbogbo à ń fi extra seat yẹn, wọ́n máa ń gbà lọ wọn. Ìgbà tá a mú mi débẹ̀, bí ìgbà tí mo fẹ́ kọ́lé ni tó kó gijọ ní gidán ti yọra lábẹ́ seat wọn. So wọ́n ń ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé ajẹ́kọ́ lọ̀rọ̀ sí pé kò sí bá ti fẹ́ bá a sọ tó, wọn ò ní gbọ́. Ní tá a fi wà lójú pópó tá a ṣe mú wọn nìyẹn. Tó bá ti bá a sọ tó bá láwọn ò ní gbà, àwọn ọdẹ wà wọn bẹ́ẹ̀ pé dandan ẹ láti gbà, because òfin ìjọba ni. So ní tá a fi wà lójú pópó nìyẹn. So àwọn tó bá ṣe ohun tó bá sojú ṣe wọn, à ń mú wọn.
Ó dà, bóyá ká ṣe ojú òpó sílẹ̀, ká gba ìpè kan tàbí méjì péré, torí pé ọjọ́ yìí náà ti lọ, ká gbọ́ nǹkan tí ara lé ní fún wa. 07088507888 tàbí kẹ́ ẹ pè sórí 08051899241. Ojú òpó yìí ò tí ì ṣe. Hello, ojú òpó yìí ò tí ì ṣe. Bójú òpó bá ti tọ́, á gba ìpè wọlé. Ok, àwọn èèyàn ti wà ń bẹ̀. Hello.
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 Ẹ ṣeun, ẹ káàárọ̀ sà.
Yes sir, ẹ káàárọ̀. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ Túndé Balógun lórúkọ mi.
Ok, Túndé Balógun, ó yá, ń gbọ́ iṣẹ́ ní ìbéèrè fáwọn àlejò wa ni.
Ẹ no, ẹ advice mo kàn fẹ́ give, sà. Ẹ dákun, àwọn oníkẹ̀kẹ́ márúwá tó wà ní Gàkànbí roundabout. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ dákun, kó máa hùwà ọmọlúwàbí. Ìwé tí wọ́n ṣe máa ń ṣe ò dáa. Bí wọ́n fẹ́ẹ́ lè gba gbogbo ojú títì táwọn èèyàn ní ráyè kọjá mọ́. Ẹ dákun, ẹ bá wa educate wọn.
Ok, ó dà, ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n láwọn onímọ̀rúwá tó wà ní Gàákànbí pé kẹ́ bá wọn ṣe ìdánilẹ́kọ̀ọ́ díẹ̀ fún wọn, bí wọ́n ṣe ń gba ojú títì. Hello, hello, ẹ ti wọlé o. Ẹ ó rè padà síbi tó ti ń bọ̀ ni, ó padà síbi tó ti ń bọ̀. 07088507888 tàbí 08051899241, ibi tí ẹ pè sí nìyẹn. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, yes sir.
Àti àwọn àlejò wa púpọ̀ jù.
Ok, wọn àwọn náà ń gbọ́ yín sir.
Láti ìdánilẹ́kọ̀ọ́ tí wàá fún wa. Àmọ́ béèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ àjọ NCDC ni pé, ẹ dákun, a máa ń gbọ́ pé àwọn force méjì kan ń jà. Ṣé àjọ wọn lágbára ewu nísìnyí kí wọ́n ní bíi civil defence àtàwọn ọlọ́pàá àbí sọ́jà àtàwọn ọlọ́pàá? Irú rẹ̀ ti ṣẹlẹ̀ tipẹ́ o. Àmọ́ síta bá pe wúwo àjọ wọn tí wàá lágbára láti pẹ̀tù sí wọn lọ́kàn gbàjá láwọn máa dá wọn lẹ́kọ̀ọ́.
Ok, ó dà pé ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní pé civil defence, wọ́n ní pé ìgbà míì wà tó jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò méjì pé wọ́n mọ̀ bára wọn jà, pé ǹjẹ́ ṣé àjọ civil defence àwọn lè dá sírù nǹkan bẹ́ẹ̀ láti bá wọn yanjú ẹ̀?
Yeah, ṣé ní ọ̀dọ̀ sí wa?
Kò ṣe ẹ̀yin
àwọn tẹ́gbẹ́ tó ń tí àwọn méjì tó ń jà. Ẹ ṣe mọ̀ pé ara nǹkan tí ara iṣẹ́ tí wọ́n fún wa náà ni pé to keep peace.
Ok, kálàáfíà ṣá ti wà.
Bẹ́ẹ̀ni. Ok, irú àwọn tó ń jà yẹn, tó bá lọ ṣe ṣètò lọ para wọn kọ́. So ara nǹkan tó lè fún wa ni pé protection of life and property. So definitely, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ wò bá ṣe máa pẹ̀tù sí.
Ó dà, ọjọ́ ìdẹ̀ tí lọ, àní lè gba ìpè kankan mọ́, àmọ́ màá mú látọ̀dọ̀ tiyín náà. Lédè tíátíá, àmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ará ilé tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá gbọ́, yóò jẹ́ kí àlàáfíà kó jọba nílùú?
Tọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé nǹkan tí a máa ń sọ ní àbọ̀ àìlàbọ̀ ló pé tẹ́ ẹ bá rí nǹkan, kẹ́ ẹ sọ nǹkan. Táwọn bá sọ, ó lè ba nǹkan jẹ́. Ṣe rí, ok, ẹ jẹ́ fún àpẹẹrẹ, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ bíi pé bí wọ́n fipá bára ẹni lò. A máa ń láwọn cases bẹ́yẹn dáadáa tẹ́ pé àwọn èèyàn ní pé àfẹ́ sọ, torí tá a bá sọ ọmọ yìí, àwọn á ní pé nǹkan báyìí báyìí, ẹni yìí ara lé wa ni, tí ò ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ, á lè ṣe bó ṣe yẹ ká ṣe irú ẹni bẹ́ẹ̀, á fi yóò fi á fi jófin, kò sì ní ṣe irú nǹkan bẹ́yẹn mọ́. So tó bá rí nǹkan kó sọ, and pé information náà, that they should give us information, and people prevention is better than cure. So nǹkan tó bá rí, kí wọ́n tètè jẹ́ kí wọ́n tètè ta wá lólobó ká lè help wọn
Okay, in closing, for your closing remark, I would just like you to give us this a kind of advice to people who do jungle justice, or what we call mob attack. Like when you see something, report. Don't put laws into your hands. Report to.
Yes, and to people out there, maybe you caught a thief or maybe a suspect. The person is still a suspect until you bring that person to book, maybe to the police or to the NSCDC. Emma, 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 don't put laws into your hands.
This thing is very bad. There was a time they brought someone to us, and that person, the person has been battered. We couldn't even collect that person, so we quickly take him to the hospital. So,
Ọjọ́ ti lọ ni. Ẹ ó dà, látọ̀dọ̀ tiyín náà, àmọ̀ràn ráńpẹ́ láàrin ìṣẹ́jú díẹ̀.
Ẹ ṣe. Ẹ mo fẹ́ gbà wá tá à ń lójú pópó pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò pé ẹ̀mí ò láàrọ̀. Ẹ jẹ́ kí kárọ̀rọ̀ máa lójú pópó. Ẹ má jẹ́ ká fa ìjàmbá fẹ́nikẹ́ni. Ẹ má jẹ́ ká gan ká pa ara wa sójú pópó. Ẹni tó bá lọ tó bá bọ̀, òun ló máa mú tó wá. Mo dẹ̀ fẹ́ sọ wa pé afẹ́ tó ní mobile court, court alágbèéká ní ìpínlẹ̀ Kwara, tó jẹ́ pé wọ́n bá ti mú ẹ, tá a bá dẹ̀ ti mú dọ́dọ̀ ọ̀dájọ́, tó bá ti jẹ́ pé ó bá ti ṣẹ̀ bí akéré máa ń jẹ́ wọn náà máa lọ síbẹ̀ lókè kúra.
Ọba tán.
So àrọ̀ wa, wọ́n jẹ́ ká fọwọ́ sí ibi ọwọ́ gbé.
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, Ọ̀gbẹ́ni Jonathan Owóadé àti àwọn tí wọ́n wá láti iléeṣẹ́ ààbò ara ẹni làbúlú tá a mọ̀ sí NSCDC. Adúpẹ́ lọ́wọ́ tí náà, Mr Afọlábí náà kan àṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Mariam Afọlábí àjọṣe náà ní títí gbà tá a ti mọ̀ pàdé Ọ̀dẹ́lànà Ọláolúwa Peter lórúkọ tèmi.
Ah, honourable, ṣé ẹ ti yá múra fúlẹ́yà?